Justice for Imole, justice for Mohbad. No justice, no peace. My people, hey, make una come out o, make una come hear update. As finally, Oriyomi Hamzat scatter the table, drop bombshell concerning Mama Mohbad. Hey, shebi dem talk say Mama Mohbad, some people dey support her say she be good mother because of say she dey support Wunmi Cynthia Adebanjo wey be their team. Okay o, make dem continue to dey support, but the prayer be say each and every one of them wey dey support the Mama Mohbad, may God help, may God give them mother like Mama Mohbad at the end of the day, even not for this life, for the next life to come. May God give them mother like Mama Mohbad. Na the prayer be that. My people, make una come hear update as Oriyomi Hamzat don scatter the table, drop bombshell evidence concerning Iya Mohbad and her son kpai wey be Mohbad Ireoluwa Promise. My people, make I no take much of una time, make una come, make we follow watch this one together. But before then, I still remain una humble girl Rakis, na me dey bring una latest of all legit info. If you never subscribe to this channel, make una dey help us dey subscribe, hit on the notification bell so that they go notify you anytime we drop latest ogbonge tori like this. Let's go there, guys.
Ṣé ìyá Mohbad ò lọ fẹ́ ọkọ míì ni? Ṣé kò ṣe pé ilé ọkọ míì ló wà ni? Ṣé ìyá Mohbad ń gbowó? Ṣé wọ́n ń kí ìyá Mohbad kú ọ̀rọ̀ ọmọ ni? Ṣé ìyá ọlọ́rọ̀ ọmọ ni ìyá Mohbad yẹn ni? The first day tó máa sọ̀rọ̀, tó wọ kíní black báyìí, jalamiya black, tó sọ̀rọ̀, I just threw my phone somewhere pé what the hell this woman is saying? Is this woman okay? Ó yẹ kẹ́ lọ tọ́jú woman yìí náà o. Mama Mohbad, ẹ kì í sábíàmọ́ náà, ẹ kì í sábíàmọ́ at all, ẹ kì í sábíàmọ́. In fact, I don't know. Takàn fún bàbá Mohbad, bàbá Mohbad, mama Mohbad kì í sábíàmọ́ náà. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ayé wọn bàjẹ́ lónìí torí pé wọ́n rí ìyá. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ láyé wọn bàjẹ́ lónìí torí parental care. Parental advice is different from every other advice. Yes. So what are you telling me? You want to tell me that you love that boy? You want to tell me you love that boy and you left him and his brothers to your former husband, your divorced husband, to their father, and you ran away? And the guy was feeling the pain. Nínú orin yẹn, mọ̀ pé pain ni bọ̀bọ́ yẹn feel tó ní 10 years òun ò rí ìyá òun. Bàbá Mohbad láti máa sọ pé 10 years gan kọ́, 15 years ló yẹ kọ́ ọmọ yẹn sọ. 15 years tó ti kó wọn lẹ̀ tí ò rí wọn ni Mohbad tó kọrin yẹn. 15 years. Did you value his life and his brothers? If you truly value his life, you shouldn't have, I mean, just let go those children like that and you go away. Àwọn obìnrin gidi tó bá kọ́kọ́ mọ, wọ́n máa fẹ́ kú lórí pé àwọn fẹ́ ọmọ àwọn ni. Tó bá kọ́kọ́ mi ní kó má kọ́kọ́, tó bá fẹ́ kọ́kọ́, tó bá mọ̀ pé ẹ̀mí ẹ̀ fẹ́ bọ́ àbí nǹkan kan tó fẹ́ kọ́kọ́, you go with your children. You go with your children. Even if you cannot go with your children, tó bá yẹ kó yọjú sí Mohbad, ó look back, ó wá yà ọmọ yẹn wò ni, ọmọ yẹn ò ní sọ pé 10 years I no see mommy, pé 10 years òun ò rí ìyá òun. Kí bàbá yẹn sọ pé 10 years gan kọ́, 15 years ni, pé step mommy, step mother kò kí ẹ̀ bó ṣe fẹ́ kí ẹ̀ sóun ló bí ẹni, ṣé bóun náà wá bí tiẹ̀ ni? Ìgbà tí ìyá tó bí ẹ ò kí ẹ̀, báwo ni ẹni tí ò bí ẹ ṣe fẹ́ kí ẹ̀? Bí tí bàbá yìí ti fall hand mi níbi tó ti gbà kan sí ọmọ yẹn. If not that, ìyá yẹn ní so many questions to answer. Tó wá lọ jókòó, bí mo ṣe ń rí ìyá yẹn bẹ̀yẹ, inú dẹ̀ ń bí mi, inú dẹ̀ ń bí mi. Wọ́n ń kí ọkú ọ̀rọ̀ ọmọ sọ ọlọ́rọ̀ ọmọ ni. Deputy Governor Lagos State wá kí as in representing the Lagos State government. Wọn náà wá kí wọn, wá jókòó, wá sọ̀rọ̀. Ọjọ́ tó kọ́kọ́ sọ̀rọ̀ yẹn gan, kò sọ̀rọ̀ bí abiyamọ gan. Ẹ̀yàn mi ẹ̀yà wèrè ẹ̀yàn mi ẹ̀ṣẹ̀ àgbọ̀ nǹkan tuntun kan pé táti ẹ̀ mọ̀ pé òun àtọmọ rẹ̀ close kankan, kò sí nǹkan kan, kò sí nǹkan kan. Látọjọ́ tọmọ yẹn ti ń bá wàhálà yẹn fà ó, tiẹ̀ sọ pé ọjọ́ kan ó dé o, mo wá kíní kan o, kíní kan o, àjọsọ̀rọ̀ báyìí o, kò sí nǹkan kan, kò sí nǹkan kan, nothing spectacular, nothing special, nothing hidden. Ta ló sọ pé ìyá àtọmọ ń sọ̀rọ̀? Why, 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 why? Ayé tó fẹ́ jẹ náà ló ti jẹ ẹ̀ náà, ṣùgbọ́n ò lè jìyà, ọmọ ẹlẹ́ ti jìyà, ògo inú ilé yìí dẹ̀ ti wó báyìí. Iná ògo inú ilé yìí náà ti pa yín náà.
Gbogbo wa nífẹ̀ẹ́ ọmọ yẹn ni, kì í ṣe bí yín la nífẹ̀ẹ́ náà. We don't know your family. We are less concerned about your family. If not for Mohbad, ta ni ta lè pàdé yín lọ́nà kálá àárẹ̀ èèyàn gan? If not for that boy, if not for that boy, a lè pàdé yín kálá mọ̀ èèyàn ni. Tì í ṣe jẹ́ bó lẹ ṣe ṣe bí èèyàn náà ni. Ṣé èèyàn lẹ́yìn yìí? Ṣé èèyàn lẹ́yìn yìí? Ó ń sọ̀rọ̀, kò tí ẹ̀ sunkún, kò tí ẹ̀ sunkún lọ́jọ́ yẹn, kò sunkún bí abiyamọ tọmọ rẹ̀ kú, kò tí ẹ̀ sunkún kí wọ́n rọ̀ kó yẹ pé ká tó gbọ́rọ̀ tí ó sọ gan yóò tiẹ̀ ti kọ́kọ́ sunkún balẹ̀ jẹ́. Ẹ lè sọ pé ẹlòmíì è sunkún o, omi è jáde lójú ẹlòmíì o. Ọrú abiyamọ tómi è bá jáde lójú rẹ̀ kò dìsáàfù àti bímọ, tọmọ rẹ̀ ó kú tí ò ní lè sunkún ògo òdílé, tómi ò lè jáde lójú ẹ̀ gbogbo òdílé kò deserve láti bírú Mohbad náà. Bí ẹ̀ torí bẹ́ẹ̀ tí ẹ̀ deserve Mohbad gan lọ́lọ́run fi mú kó. I don't know. Attitude àwọn family ẹ̀ nínú jẹ́ káwọn èèyàn dìde sí irú Mohbad yìí tí kì í bá ṣe pé ó jẹ́ star, tó bá kú sírú family yìí ó kú gbé ni. Tí ó bá jẹ́ star, tí ò jẹ́ tí gbogbo èèyàn mọ̀ o, tó bá kú sírú family yìí ó kú dànù lásán ni. Nírú family téèyàn fi tọrọ family yìí, ìyá ò sunwọ̀n kankan. Ìyá yẹn, èmi ò tiẹ̀ fẹ́ bú bàbá yẹn mọ́, torí pé bàbá yẹn mistake tó ṣe náà mo sọ yẹn. Nǹkan míì tí wọ́n bá mú jáde nínú investigation wọn, but this woman, inú ń bí mi bí mo ṣe ń rí tó ń jókòó. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin wọn ò ní wo ọlá, they don't care. Ayé ọmọ wọn ìbá bàjẹ́, ó wá jókòó. Who is celebrating you? Do you deserve what people are giving you? Ẹ má fún lówó, ẹ má fún yàrá lówó.
Ó tún wá sọ̀rọ̀ síwájú díẹ̀. Ó ní tíya Mohbad bá fẹ́ padà, ó sì lè padà. Ṣé torí owó tí Quadri bẹ́ẹ̀ gbà? Nígbà tó gbọ́ tí Quadri náà sọ pé olórí burúkú Quadri yìí tó sọ pé kò yẹ kẹ́ ẹ padà, èmi kò lọ́wọ́ nu pé kẹ́ ẹ padà, torí tẹ́ bá padà ó fẹ́ pa ìyá Mohbad, ẹ fẹ́ dẹ̀ ìyá Mohbad mú ni. Nígbà tó lórí burúkú Quadri yìí sọ níjẹta àbíjọ́ wo tó ní báwo ló ṣe máa sọ pé ó fẹ́ gbà ìyá Mohbad padà, ẹ̀ẹ̀mejì, two different sentence òun lọ̀rọ̀ yẹn. Ó kọ́kọ́ sọ pé ìyá wọn ti kó wọn tán, ó sọ̀rọ̀ bíi few minutes, ẹ káàárọ̀ ìyá mi, ó sọ̀rọ̀ bíi few minutes, ó tún wá sọ pé tó bá fẹ́ padà ó lè padà, àyè ṣì wà fún láti kò jábọ́ lẹ́nu ẹ o. Ó take time ẹ, ó sọ, ó sọ, ó dẹ̀ farabalẹ̀ ṣàlàyé ẹ̀ fún wa ni. Orí ẹ̀ ló ti sọ o, orí ẹ̀ náà ló tún ti ń lọ parọ́. Ayé ẹ̀ ti bàjẹ́ jòsì, ayé ẹ̀ ti bàjẹ́. Ńgbò bá atórí bí ọdún 5, ńgbò bá fi Mohbad gbowó títí tí bó bá ṣàmà tó bí ọdún 5, owó tó bá gbà fọdún 5 á ṣàtẹ́ lọ́rùn, á ṣàtẹ́ lọ́rùn. Ọ̀ní bí àbóògùn fẹ́ pàwọ́ àti bàbá yín, àbáyé wa àti bàbá yín fẹ́ bàjẹ́. Òòrí àtìgbà tí bàbá yín ti ń wá fún mi, tí mò ń dákẹ́, tí mò ń dákẹ́, ṣé Ògún ò fẹ́ gbé wa àti bàbá yín dè ẹ́? Òòrí àtìgbà tó ti ń wá kóṣù wọn ẹ̀ tó kún, ìgbà tó jẹ́ pé lórí burúkú lẹ́yìn àti bàbá yín, ẹ máa ṣòfò tọmọtọmọ ni, ẹ̀yin aláyé bàjẹ́. Ó tún wá lọ sí orí ẹ̀, ó tún lọ ń parọ́. Shame on you, what a father! Bàbá tó fi ń ṣépè fún bàbá, olórí burúkú bàbá. Ó ti gbẹ tó táwọn ẹbí Blessing, táwọn bàbá ọkọ Blessing bá tiẹ̀ dá sí ẹ lára, táwọn òpó lórí burúkú ìtú ti dé, kò ní tìjú. Ó ti gbàgbé pé àwọn ọmọ kan ṣì wà ńlẹ̀ tí ò níyàwó, tó ì tí lọlé ọkọ ẹ. Ó ti gbàgbé. Gold love, gbogbo ẹ̀yin tẹ́ bá ń wọlé, gbogbo ẹ̀yin ọmọ jòsí, gbogbo ẹ̀yin ọmọ bàbá òfò lẹ́nu ẹyẹ tẹ́ bá ń wọlé, kì í sọ fẹ́ sọ, kì í wọ̀ fẹ́ wọ̀, kò ní dáa fún gbogbo yín bẹ́ẹ̀ ṣe ń wọlé yẹn. Ayé ẹ̀yin àti bàbá yín máa bàjẹ́ ni. Ẹ̀yin olórí burúkú ẹ̀dá yìí, wo wàá fẹ́ kú lọ́wọ́ mi lálẹ́ yìí. Ẹ ká máa gbọ́ lọ.
We want to make do the work underground, but I want to carry you along. This is about Mama Mohbad, and all this happened yesterday. So this girl again, for all the sin that Mama Mohbad beg Baba Mohbad ní police, ní court, èmi, before it happened, Kekra have sent it to me. When I saw it played out at the court, Meaning it was already pre-planned. They already know pé wọ́n máa. Let me read it for you people. Ṣé ti rí? The girl sent it to K-Crown. Someone contacted her, that is Iya Mohbad. She said someone contacted her and she contacted them back. The woman said she saw Mama Mo in the market and asked her why was she act the way she did, and she started crying. She said when the thing happened, she told Baba Mohbad, "We rather not know if Liam is theirs or not." You people are not getting it. Ah, àṣírí ni o, àṣírí ni. Ẹ kàn jẹ́ àṣẹ ń dákẹ́. Ṣé kí n dákẹ́? Because as she open some things here, it's either it's Baba Mohbad that told her the secret, or I don't know who told her the secret about Liam here. You understand? It's for Mama Mo today. So she spoke with Mama Mo, and Mama Mo explained. She said she told Baba she doesn't wanna know because she is being so absent for long. It will hurt if Liam is not for Mo. And Baba said no. So they separated. Meaning Mama Mohbad said she talked to Baba, let's not do this DNA. Let's not do this DNA. Let's forget about it because it will hurt her if they discover that Liam is not their own. That Baba Mohbad refused and said no. That is the reason why the cause of the fight, the cause of the fight between Mama Mohbad and Baba Mohbad. Remember I said this girl also sponsors Baba Mohbad. Ṣọ́rọ̀ mi yé yín? K-Crown ló send ẹ̀ sí mi. So you can ask the girl. So they separated. Wunmi gave her 2 million out of that envelope tí senator yẹn gbé wá, that the senator brought, gave Mama Mohbad 2 million. She said as time went on, she saw Wunmi wasn't mourning Mohbad. All the inquest and everything they show us, they meet halfway, and Wunmi will give her 50K, 100K. But what pain her was that she wanted to talk to Wunmi about the DNA, like she should do it because it's becoming a shame. And that day Wunmi came blasting a car, dressed in short skirt like she's moved on. She gave her another 50,000 that day, turned a blind eye and left. And she has never collected any money from Wunmi than the 2 million from that envelope. So that was to her shut up. She also confirmed they took her to the hospital. Ìyẹn Iya Mohbad was taken to the hospital with Liam for DNA. Gbogbo ẹ̀ ló wà níbí báyìí. And when Wunmi came, she was so upset with everyone. She asked Wunmi what the result. Ṣọ́rọ̀ mi yé yín? Wunmi told her they said they can't use her, Iya Mohbad, but a nurse on the hospital told her it's negative. Òun rèé, K-Crown ló gbé gbogbo ẹ̀ fún mi, torí èmi ò like ń balẹ̀ jẹ́, but K-Crown, ibi tó ti jẹ́ ọmọ àlèdè, ó sọ gbogbo kinní yẹn fún mi pé gbogbo information yìí ló ti tẹ ìwọ àti girl yẹn lọ́wọ́ tí girl yẹn forward ẹ̀ sí ẹ. Ẹni kémi keep ẹ̀ ní secret pé ìyá Mohbad dẹ̀ mọ̀ sí i. Ẹ máa gbọ́ lọ o. But a nurse at the hospital told her it's negative. She was summoned to Coke to Panti. Her English is poor, but it's all here. She doesn't today, that is, Mama Mohbad was summoned to Panti today. She doesn't know why. When she was going, they called and told her she has to bring a lawyer first, and she was crying 'cause she didn't have one. She went to church to pray, and that was when the lady heard Queen talking that She will sue Mama Sita. So the lady contacted Queen. So Queen has gotten her a lawyer. Queen has gotten her a lawyer and wants me to help out. And I told her I will only help if she doesn't tell Bukky Jesse, doesn't tell the legal team. So Queen ó involve me by Adebola, what is your matter in this case? She went to church to pray, and then when the lady heard Queen talking about she will sue Mama Sita, I don't know which queen, ẹ̀bẹ́yà queen ni kínní àbí there's another queen. Ẹ máa gbọ́ o. So Queen has gotten her a lawyer. Maybe they have queen in Team Wunmi, I don't know, but K-Crown and the girl will explain to you people better. So Queen has gotten her a lawyer and wants me to help her out. So if it is the queen I'm thinking, it is this queen that is spending family. Am I correct? So has gotten her a lawyer, gotten Iya Mohbad a lawyer, and wants me to help out financially. And I told her I will only help if she doesn't tell Bukky Jesse, doesn't tell the legal team. Treat this at difference, at separate. Mama Mo says she has something on her heart that is weighing heavy on her, and she can only speak to a lawyer on that. She will go to the inquest with both Adura and Blessing to beg Baba. You people remember that day that Baba, they tried to beg Baba that day. That was the day when I got this message. I was not shocked at what I saw at the inquest because it was sent before that day. Ṣé ń gbọ́ mi? K-Crown ló fi hàn mí o. Gbogbo part. Ah, if it's punctuating, you people should leave it like that, because me, I'm going to leave it. I will continue again. I want part ti K-Crown rèé. Yeah. She can only speak to a lawyer on that. She will go to the inquest with both Adura and Blessing to beg Baba and kneel down. So Queen has a legal team in Nigeria. She introduced her to them there, they taking the case. She has to do the signing, all that. So she says she will send me the info and the price. I also told her my conditions. I heard her talking to Mama Mo on three-way. I didn't understand though. She said Mama was telling her Wunmi sent her a message today what she wants, she today that she wants to rent an apartment to celebrate Mo 1 year, big style, and Mama should come. She apologized. I can, but I don't know if she will tell me unless maybe I start paying. She was going and they called her to tell her she will has to come with a lawyer and she can't come. Wunmi doing the woman have wanted Mohbad to have a child. That is all. She's not that bad. She said she will rather not know it is the child is not Mohbad and just think it's his son. Negative, which means it is not Mohbad's son. Yep, she said someone told her at the clinic, but she didn't understand. But Wunmi came out and told her. They said they can't use her. They use Mama Mo in and Liam. She kept asking Wunmi about DNA, and Wunmi will be upset. She tried explaining. This is all forwarded though. This is all forwarded to me oh. She tried explaining to her. She just wants this to end. Now Wunmi stopped seeing her. But listen to Mama. Mama Mo is going to Panti, so we don't know the reason yet. But it seems Wunmi reported her. So with this development, we are trying to go ahead. So Keka is the one that is writing this down. Mama Mo is going to Panti, so we don't know the reason yet. But it seems Wunmi reported her. So with this development, we are trying to do underground work for Mama Mohbad, Queen, this girl, and K-Crown. You know, spending Queen wọ́n lo girl yìí, they are collecting money, making her to help K-Crown, to help spending.
Ṣé ẹ ti understand bó ṣe ń lọ? So I answered later. I said, I read this through but was able to get just little understanding. Why use Mama Mo for Liam's DNA? Anyway, it came back negative, right? Secondly, Mama Mo was invited to Panti by Wunmi or Mama Sita, abi? If I get all this right, on what basis? The begging of Baba's aspect, that will be great. That is if they will do it, especially Adura, so they can seek justice for Mo together. Fingers crossed. That is all I'm able to deduce from this your message. Thank you. Then K-Crown then responded to me and elaborated, yes, negative. They used Mama Mohbad because Liam can also have her DNA, but then it could also be that to know indirectly if Baba Mohbad is the father of Mohbad. Mama Mohbad was invited to Panti. That is what she said she will do. Good morning, Yeye. The nurse didn't sign yesterday, but the last time she signed was 3 weeks ago. Furthermore,
There is a lady in the US called, her real name is Ibukun. The lady, the one that bought car for Baba Mohbad. She's a fan of Bukky Jesse. Myself and I started working behind the scene. I also gave her all the information of that phone. All right? But she is not a real fan of Odumosu. Ibukun, she's a Yoruba woman. She's not a good fan.
Thankfulness.
And she doesn't really like me. I saying me why it's too slow. Well, but other way. So I gave her the information of the phone that we need to also go into have more details about this phone by doing forensic on the phone. Think the police don't want to do it, or the court don't want to get us out. They did not want to do phone forensic and all stuff like that. So we decided to go find another route for the information. So I gave it to them. This is supposed not to be on the social media. I'm just being frustrated when I heard what Muyiwa did. This got me really fast, messed up. Since July last year, only for me to hear that Muyiwa, instead of going professionally, he gave the information to the critical thinker. What will those people do? Now, July, August, September, October, November. Only for us now to see notes on social media, and still they did not give money to Odumosu to take up the case of the phone forensic. So what are they doing with the public money that we donated for? Despite the fact that of the information, we were still spending millions though, to do full forensic on that phone by our own self, using our own money. We spent millions, and me I went to go and give the information of the phone to the critical thinker. And yet,
Are they doing anything with the information now? Is there anything important in that phone?
I don't you see the free note on the Bukky Jesse like that they're even saying that the money talking about phone forensics in December, we're talking about phone forensic, which I think I was expecting them to have gone far. And only for us to get to know that they did not even give money to Odumosu to do the case. Odumosu has written applications ready, but no money to carry the application.
Probably since they want to drive Odumosu, maybe they will give it to the other lawyer to do. Let them come and say what they want to do. They should come and explain to the public.
Man, let me just let another person talk because I'm actually on the investigation. I was able to have the foundational thing, IMEI of the phone, the information of the phone, the date, the year the phone was manufactured, and some other information about the phone. Now, after we came back from NMS, I handed this information because it's going to take quite a lot of phones to do this thing. So I handed this information to the legal team, to Odumosu, and Muyiwa was aware of it since July last year. I never talked about it to the public because I did not want the people of you to know so that they won't start doing things about it. So it's going to be like a shop. So when Bukky Jesse had the information about the phone, don't forget, I've already given the legal team that information 3 months before Bukky Jesse talked about it. So when Bukky Jesse started talking about it, and There are some things that she did not say very well, and I came to correct it. And I started talking about it because it's already on the social media that the phone was stolen from Mohbad's house, and I gave them the real story about it. But we have already gone into it. Now,